Ẹ kú lé làákàrà lé, ẹrì wà làákẹ́rù ọ̀nà o. Bàbá wọlé, baálé ilé làákọ́ kí. Gbéwúrẹ́ bá wọlé tí ọ̀kágò, ọ̀dẹ̀ràn àmúṣe o. Àgùntàn bọ̀lọ̀jọ̀ tó wọlé tí ọ̀kágò, ọ̀dẹ̀ràn àmúṣe lọ́bẹ̀. Ọmọnìyàn tá a bá wá já wọlé tí ọ̀kẹ́ nìkan, ọ̀dẹ̀ràn olùwọ̀. Ayé ò ní fi wá bọlẹ̀ tọmọtọmọ. Wọ́n kí gbogbo ọmọ kóòtù òjíire nínú lóko káàkiri gbogbo àgbáńlá ayé tí bá ń gbọ́ ohùn mi. Ara kì í ní ẹja nínú omi, ara kì í ní ọ̀ní wọ̀rọ̀kọ̀ lálẹ́ odò, ara ò ní ní yín o. Etí lobìnrin fi gbọ́hùn òrò. Ẹ ní gbọ́rọ̀ bànújẹ́ lórí àwọn ọmọ yín, ẹ ní gbọ́rọ̀ bànújẹ́ lórí ọkọ yín, ẹ ní gbà pé bànújẹ́ lórí àwọn ọmọ yín àti iṣẹ́ yín àtọkọ yín. Ẹ máa bẹ, ẹ máa bẹ, ẹ máa bẹ, ẹ máa bẹ láyọ̀ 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 láyọ̀. Ẹ jẹ́ ká kọ́ra wa lẹ́kọ̀ọ́. Orúkọ mi ni Lukman ọmọ Àyẹ́dàrẹ́, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ wo àwòrán yìí dáadáa, ẹ rí i pé arákùnrin yìí ń ṣe nǹkan mu ni, ń ṣe nǹkan mu. Bí àṣà àwọn tí bá máa ṣègò, wọn á ní ọ̀rẹ́ mi jájọ lọ lóògùn kọ̀ọ̀kan, jájọ lọ ṣe nǹkan mu. Nǹkan náà lọ sẹ́mu títí tí láàrin 60 ọdún, ọ̀ralẹ̀ bẹ́ẹ̀ lọ kọ́lé. Ẹlòmíì ọ̀pààrọ̀ ẹ̀wù, ẹlòmíì sì rówó ra aṣọ, rówó ra bàtà, ṣùgbọ́n kò lè nàka sí pé nǹkan gidi tó ń gbèsè ni. Ṣíṣẹ́ nǹkan mu yìí lẹ́lòmíì ń sẹ́mu tó yẹ pé tó bá ti ṣẹ́ nǹkan mu tán, yóò máa fẹnu ara rẹ̀ kó bára rẹ̀, yóò máa wí wọ́nranwọ̀nran, yóò máa bà àwọn ẹbí rẹ̀ lójú jẹ́. Tí ayé bá gbégùn léèyàn lọ́wọ́ lójú oorun, nǹkan burúkú ni o. Yóò máa bí ọ̀bá tí mú kó ná gbogbo owó yẹn kó fi mu títán, ojú rẹ̀ ò ní wálẹ̀. Gbogbo títí ń gbọ́ mi, ayé ò ní gbágbà náà lé yín lọ́wọ́ tọmọtọmọ. Ìwọ lè má lo iṣẹ́ yìí o, báyà má torí pé o mutí, ṣùgbọ́n bá mi send ẹ̀ fáwọn èèyàn. Gbogbo inú group tó bá wà, bá mi send ẹ̀ síbẹ̀ káwọn èèyàn jàǹfààní ẹ̀. Ìtọ́jú ewé àtegbò lélẹ́dùà lọ́dá Lukman ọmọ Àyẹ́dàrẹ́ sí. Wọ́n tó fẹ́ tọ́jú ara rẹ, báyà ìdènà àrùn kan ni, àbọ̀ fẹ́ béèrè nípa ìrìn àjò rẹ ni, àbí lórí ọ̀rọ̀ iṣẹ́ rẹ ni. Lukman wà fún àròyé o. Wọ́n tó ti ṣe tọ́tọ́ fẹ́ tọ́jú ara rẹ, pé nọ́mbà mi, iye tó owó rẹ̀ bá jẹ́ àṣọ fún ọ. Òkè òkun ló wà ní, gbèrè ọ̀sà ló wà ní, wọ́n kàn sí wa. Gbogbo ẹ̀yin ànàgó, gbogbo ẹ̀yin èèyàn mi ègùn lórílẹ̀‐èdè Bẹ̀nẹ̀, gbogbo yín mo kí o. Ẹ̀yin èèyàn mi jùlá, bóò ni? Ẹ̀yin aná, bóò ni? Ẹ̀yin yíbò, báwo ni? Gbogbo ẹ̀dá ènìyàn tí ń bẹ lókè pẹ̀, gbogbo yín ni mo kí o. Adára fún wa. Gbogbo ẹ̀yin jágilẹ́gbòsó ògùn lọ́kùnrin lóbìnrin, gbogbo ẹ̀yin eléwé arẹmọ, ẹ̀yin ìyá àbíyè, ẹ̀yin bàbá àbíyè, adára fún gbogbo wa. Bàbá ń jáwé ewé ọmọ ajá, àbáwọn àgbò egbò ọmọ àwà, àníjọra wa lójú, àní tẹ̀sán àgbàmọ́lẹ̀, àní kó páńpẹ́ ayé. Ẹni ọjọ́ wọn láyé mú, ohun tí ọjọ́ wa ayé ò ní fi wọ́n wá wò. Àmín. Tí ẹbí yìí kan bá mu ọtí tẹ́ fẹ́ kọ́ da dúró, àbí máa mu sìgá ẹ fẹ́ kọ́ da dúró, àbí rìnrìn tẹ́ fẹ́ ń ṣe àgbèrè ẹ fẹ́ kọ́ yọ kúrò lẹ́mìí ẹ̀. Ọkùnrin míì àti fi owó ọbẹ̀ lẹ́ńlé problem ni fún. Àmọ́ tó bá ti rí èèlò kan bí iṣẹ́ rẹ̀ báyìí, tó bá ti lè wẹ̀, tọ́wọ́ ẹ̀wẹ̀ ìrọ̀lẹ́, tó bá ti máa sọ̀rùn, ó ní ká máa wá àwọn èyí onílé káàkiri, àwọn wòósùwòbí, àwọn ìṣẹ́rò ìṣẹ̀rọ, àwọn fún mi nọ́mbà ẹ, nọ́mbà ni wọ́n máa wá kí. A bá ti ká nkárá ọ̀pá márùn-ún ọrùn, yóò wá kàn dúdú lórí ọ̀kadà, yóò máa gbọ́kadà káàkiri. Ẹ̀yà wá mi, ẹ bá mi kẹ́kọ̀ọ́ yìí ọjà rẹ. Àwọn àgbàlagbà ń pè ewé kan ní ewé jókòó jẹ́, jókòó jẹ́. Tá a bá ti já ewé yìí, kò gbọ́dọ̀ kanlẹ̀, á tọ́jú ẹ̀ ní inú agbada. Ẹ gbọ́, ewé olóòórùn gọ̀, á tọ́jú ẹ̀. Ewé bómúbómú, á tọ́jú ẹ̀. Ewé ànàmá, á tọ́jú ẹ̀. Kódà níbi ọgbọ́n àwọn àgbàlagbà tó dé, àwọn bàbá wa, wọn á tún máa lo ewé ànàmá lásán, ṣùgbọ́n ní àkótán rẹ̀, látàrí pé ẹni tí ayé fi ṣe tó jẹ́ pé ojú oorun ni wọ́n ti gbé e fún, tàbí wọ́n fi lé e lára, àkàpé rẹ̀ lélẹ́yìí. Ewé ànàmá, ṣe mọ̀ pé ànàmá funfun bẹ, ànàmá pupa, èyí yòówù tẹ́ bá rí ń bẹ̀ ẹja, ẹ wàá kó, ẹ kó gbogbo ẹ̀ tútù ní ọ̀jẹ̀, ó dínú àgbàdá. Ẹ gbọ́, ó dínú àgbàdá. Á wà á lọ wá òkúta orí àkìtàn, Òkúta làwọn àgbàlagbà á pè é. Wọ́n á ní òkúta gbígbẹ orí àkìtàn. Ẹlòmíì lè má mọ̀, ohun àgbà ni wọ́n fi pè é bẹ́ẹ̀ pé ohun òkúta orí àkìtàn. Kí ni jẹ́ bẹ́ẹ̀? Wọ́n ní njọ́ oníbàṣumí njọ́ náà ní kọmí rẹ̀ lẹ̀. Ìgbẹ́ tí wọ́n yà sórí àkìtàn tá a mẹ́nìtọ́ yà làwọn àgbàlagbà ń pè ní òkúta orí àkìtàn. Ẹ wọ akọ́pọ̀ pẹ̀lú àníyàn tọ́mọ́, ẹ jó pẹ̀lú ẹ̀, ẹ jó pẹ̀lú ẹ̀, ẹ jó pẹ̀lú ẹ̀. Tẹ bá jó gbogbo ẹ̀ tán gúdúgúdú, tó bá jẹ́ pé ọtí lẹni yẹn bá máa mu, ẹ máa bù fún kẹjọ yẹ yí pé ẹ̀yọ́nú ni kọ́ máa lò ó. Tí bá ń lò ó, lágbára Ọlọ́run, gbogbo òrìnkúrìn yẹn yóò sì yọ lẹ́mìí ẹ̀, yóò yọ lẹ́mìí ẹ̀. Kódà àá fi ṣe ọbẹ̀ fún yàn, ẹ fi ṣe ọbẹ̀ fún, àá fi po tíì fún yàn pé sá máa lò, ẹ̀rí pó lò ó ní agbára ọba tí jí Ọlọ́run tó dáyé tó dọ̀run. Tẹ bá ń bí pé lágbájá ọ̀ jáde ni, yóò ní wo ọtí ọ̀hún gan yọ lẹ́mìí òun jàre. Kódà àwọn àgbàlagbà á máa fi tẹ́lẹ̀ àgbo, wọ́n fi kí àgbo, wọ́n rọ̀ sínú ìgò, èèyàn wàá kó àwọn egbò kọ̀ọ̀kan sí, wọ́n wàá ra bí sinapu ní bá máa mú ni, wọ́n rọ̀ sí, wọ́n nìkan máa mú, wọ́n ní oògùn jẹ̀dí ni. Ìgbà tí ọbẹ̀ pòun lóde lájì, gbogbo ohun tíjọ́ tí ó ti rùn sí lẹ́mìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, mo kà á fún yín ó pé gbogbo ẹni tó bá sì lóye ọba alára mu. Ìtọ́jú ewé àtegbò lọ́lọ́run fi rán Lukumanu ọmọ Àyẹ́dàrè gẹ́gẹ́ mo ṣe wílẹ̀ kan sí. Gbogbo inú gúrùpù tẹ bá wà, ẹ dákun, ẹ máa ṣí ara ẹ bẹ́ẹ̀ kọjá àǹfààní fún gbogbo àwọn ìdààmú yìí pọ̀ nú ayé. Ìṣòro báyìí kò jẹ́ ọ̀pọ̀lọpọ̀ obìnrin kó jèrè ọkọ rẹ̀. Ọ̀dọ̀ obìnrin míì gan pàápàá ó jẹ́ ìṣòro bẹ́ẹ̀ fún ọkọ rẹ̀. Bọ́kọ rẹ̀ ṣe ń tọ́jú rẹ̀ tó, àlè níyàn káàkiri, àwọn máa fẹ̀yìn rẹ̀ gbálẹ̀ káàkiri. Ẹni tí ò tó lọ́jọ́ orí, torí àpò márùn tí ó fún, wọ́n fẹ̀yìn ẹ̀ gbálẹ̀. Torí bàtà tó fẹ́ rà, wọ́n fẹ̀yìn ẹ̀ gbálẹ̀. Torí aago tó fẹ́ rà, wọ́n fẹ̀yìn ẹ̀ gbálẹ̀. Torí dátà tó fẹ́ rà sórí fóònù, wọ́n fẹ̀yìn ẹ̀ gbálẹ̀. Ẹlòmíì torí fóònù lásán, Ọlọ́run lọ́mọ iye ìgbà tó wọ́n fẹ̀yìn ẹlòmíì gbálẹ̀ torí wọ́n fún ní fóònù. Ẹ jẹ́ kó lò ó. Tó bá mọ̀ pé o nífẹ̀ẹ́ rẹ̀, tíyàwó rẹ̀ ń rìnrìn kùnrin, iṣẹ́ ní ìṣe fún adara fún wa o, adara fún wa. Ní ìyọ́kù o, ní ìyọ́kù o, adara fún wa o. Tọ́ èmi ọmọ yín náà ní Lukumanu ọmọ Àyẹ́dàrè, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Wọ́n wà lórílẹ̀‐èdè Benin báyìí o láti bí ọ̀sẹ̀ 3, mi ò ní pẹ́ máa lọ mọ́. Wọ́tọ̀ bẹ́ẹ̀ kàn sí Lukumanu ọmọ Àyẹ́dàrè, pàápàá ẹ̀yin tẹ́ ń pè mí káàkiri orílẹ̀-èdè Togo ni, orílẹ̀-èdè Gabon ni, Mali ni, Cameroon ni, bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Burkina Faso, tẹ́ ẹ lọ ṣe lọ Côte d'Ivoire, Ghana, àdára fún gbogbo wa o. London ni, Amẹ́ríkà ni, Canada ni, gbogbo bí yòówù tẹ́yìn èèyàn wá wà, àdára fún yín. Agúngágá fún yín bí etí aṣọ, abalẹ̀ fún yín dẹ̀dẹ̀dẹ̀ bí alẹ́ odò, bó ṣe máa rí nìyẹn o. Adára fún mi náà o. Ẹ gba nọ́mbà yìí, ọbẹ̀ bá mi sọ̀rọ̀. Ìwọ tó fẹ́ bá mi sọ̀rọ̀, ìwọ tó fẹ́ tọ́jú ara rẹ ni o. Má béèrè béèrè lọ́wọ́ mi ní dán lóhùn. Ẹ fi tẹ́ kan lẹ̀, ó léwé kíní kan nú ìní dán lóhùn. Ìwọ tó bá fẹ́ máa béèrè nípa ewé kan àbí nípa iṣẹ́ kan tá a ti fílẹ̀, lọ́ọ́ darapọ̀ mọ́ wa lórí WhatsApp group. WhatsApp group yìí private ní, owó ni wọ́n fi ń wọbẹ̀. Láti orílẹ̀-èdè Nàìjíríà lọ, ₦10,000 ló fi wọbẹ̀. Bóṣù bá sì parí, ó tún máa san 10,000 míì. Láti orílẹ̀-èdè Togo, Benin lọ, sẹ́mi sẹ́fà ni ló fi wọbẹ̀. Bóṣù bá sì parí, ó máa san mí. Ọláǹfààní àti máa béèrè béèrè iṣẹ́ tá a bá ta ní kókó, ọ̀láǹfààní béèrè lórí ẹ̀. Sì má béèrè oògùn bọ́n, má béèrè oògùn àdá, má béèrè àfọ̀ṣẹ, má béèrè òkígbẹ́, má béèrè oògùn owó lọ́wọ́ mi o. Ọ̀ságàdàgodo èmi ò fi rú nǹkan bẹ́ẹ̀ lẹ́ o. Àdèmọ ẹni wọn, ẹni tí ayé ta ń kókó fún àdèmọ láti túmọ̀ lẹ̀. Bàbá rẹ̀ mọ́ la wá o, bàbá rẹ̀ mọ́ la wá o, àdára fún wa o. Gbogbo ẹ̀yin tẹ̀ ń jáwé kà, ẹ dákun, ẹ já sinmi. Ayé ọ̀wá kà mọ́ bẹ́ẹ̀ lọ́hùn kí wọ́n náà là kátùbọ̀ tẹ́rẹ̀ ó fi lè gúnrégé. Wọ́n bá gbé wádọ̀ rẹ, ẹ má ṣe é mọ́, ẹ má ṣe é mọ́ o, ẹ má ṣe é mọ́ o. Mo wí yìí o, àti máa yé o, ayé sì ti mọ̀ wá. Ọba òkè má jàyé ọ̀fà ayé hàn wá o, ọba òkè má jàyé ọ̀fà ayé hàn wá o. Adára fún wa o. Àtúbọ̀tán lágbà o, ọlọ́njà àtúbọ̀tán gbogbo wọ́n dá o. Kò sí nǹkan rẹ̀ ń bẹ̀ bí kéèyàn ó kú káyọ̀ máa sọ pé eléri ibú lọ. Tí nǹkan bá ọba tiẹ̀ lọ gan, káyọ̀ máa sọ pé ah, bàbá dáadáa, bàbá dáadáa. Ìgbà tí bàbá ti wá kú, a sì ń gbàdúrà yẹn dòní, táwọn èèyàn ń ṣàdúrà fún bàbá wa látàrí oore tí wọ́n ṣe. Wọn náà kú kọ́ káyọ̀ ṣàdúrà rẹ̀ fún ọ, tàbí kọ́ má síbẹ̀ gan, wọ́n máa sọ̀rọ̀ ní dáadáa. Ṣùgbọ́n bí wọ́n bá ń pè ọ́ ní Jagunlabi, Tàbí wọ́n ń pè ọ́ nílò oògùn ọ̀fẹ́ ń sojú rẹ̀, tínú rẹ̀ sì ń dùn, wọ́n ti pa ọ́ lápá ayé nù. Àwọn èèyàn máa sá fún ọ, orí ó sì máa sá fún ọ. Wọ́n á ní ẹ̀ má ṣẹ̀ ẹ́, ẹ̀ má lu ọmọ rẹ̀. Jagunlabi nìyẹn o, Jagunlabi ni o. Ayé ò ṣerú ẹ̀ mọ́. Owó tó bá fi ṣoògùn ká lọ́ọ́ fi ra sígan tó da sára, kọ́kọ́ kọ́ lọ́ra gẹ̀ẹ́sìnẹ́ gẹ̀ẹ́sìnẹ́ tó da kọ́ sáàsì kó bu agbádá rẹ̀ kò sì dá nìyẹn. Adára fún wa o. Gba nọ́mbà yìí o mọ́dọ̀ +2348032983298. Nọ́mbà náà ní lórí fídíò yìí, WhatsApp nọ́mbà ní nìyẹn. Gba nọ́mbà orílẹ̀-èdè Benin, +2290154651928. Wọ́n sá ti wọ mọ́tò tí ń lọ tọpa kọ́ bọ́lẹ̀ ní dégà kan bí ẹ̀yàn ọjà dégà kan bí wọ́n tà ṣẹ̀kẹ́. Ọba ti débi wọ́n tà ṣẹ̀kẹ́, béèrè bí pàṣẹnìrì inú ilé pàṣẹnìrì yẹn gangan bẹ́ẹ̀ Lukman ọmọ Ayédáre bẹ́ẹ̀ ni mo kalẹ̀ sí. Adára fún wa o. Wọ́n tó bá fẹ́ kàn sí mi, ẹ máa pe nọ́mbà mi o. Yọ yẹ wá kò ní yẹ ẹ lẹ́ o. Ire o, ire o, ire kàbìtì.